Horrible gbogbo àwọn ìṣòro tó ṣẹlẹ̀ sí mi. So
Ìṣòro ṣẹlẹ̀ sí yín sà?
Bẹ́ẹ̀ ni sà. So àwa dìjọ ń sọ̀rọ̀, mo wá ń sọ fún un pé ọ̀rọ̀ yẹn ti wá sú mi gan, pé because owó ni problem báyìí, pé and mi ò fẹ́ lọ tún gbogbo nǹkan tó ti ṣẹlẹ̀ sẹ́yìn pé kó tún wá tún rí ọkọ, pé owó ló lè save mi o. Ló wá ní, "Ah, ẹ̀gbọ́n ẹ̀ kan wà ní Ìbàdàn tó lè ràn ẹ́ lọ́wọ́." Mo ní, "Ah." Mo ní, "Ta ni?" Ló bá sọ pé, "Ah, bọ̀dá dé sóyè Ọmọtọ́ṣọ́." Ah, mo ní mi ò tiẹ̀ wá gbọ́n pa wọn rí o. Ló bá ní, "Ah, èèyàn dáadáa ni wọ́n o, pé ó better kó tètè contact wọn fún possible solution." So òun ni mo ṣe pè
Ṣé mi àwa léèyàn dáadáa àbọ́lọ́run ti ń tò tó bá jẹ́ pọ́lọ́ ń kọ ìrìn àjò yín mọ́ ìdúró ń gbèrè ìlú ẹnì kankan rí? Níjọ́ tẹ́ ẹ sọ pé ọmọ Ìkìrun ni mí, àìjọ ọjọ́ tẹ́ ẹ sọ pé ọmọ Ìkìrun ni yín, ẹ̀rí tí mo jẹ̀dí mọ́lẹ̀.
Bẹ́ẹ̀ ni sà.
Nkúkú béèrè sí tí mo fi ní ká ríra tá a fi ríra.
Bẹ́ẹ̀ ni sà.
Nígbà yìí wàá sọ tẹ́ ẹ dé tẹ́ ẹ wá lọ́mọ Ìkìrun ní, mo jẹ̀dí mọ́lẹ̀. Mi ìfìgbà kan béèrè ìlú wo lẹnìkan ti wá rí.
Bẹ́ẹ̀ ṣe sọ náà.
Àmọ́ gbà tó wàá sọ pé ọmọ Ìkìrun ni yín, mo à akọ alákòólà àkólẹ̀ kan dákẹ́ tó bá jẹ́ tẹni gbọmọgbọmọ là á kó ọ̀rọ̀ yìí, ọ̀rọ̀ tèmi rèé. Ẹ dákun, tó bá ti di Sátidé, ẹ wá bẹ́ẹ̀ ṣe wá, ẹ já yọjú sáwọn èèyàn. Ìǹtẹ́ pé ń sọ̀rọ̀ èyí kì í ṣe sọ̀rọ̀ tó bá jẹ́ pé ntọ́lọ́run fẹ́ yanjú tó direct yín sọ́dọ̀ mi ni. Kò sí easy easy does it. Bá a ṣe sọ, bá a ṣe ń sọ lọ́wọ́ yìí náà là á ṣe sọ fáwọn èèyàn. Ọlọ́run sì máa fọwọ́ tọ́ àwọn tí wọ́n ó dìde ìrànlọ́wọ́ sí i. Ọlọ́run máa fọwọ́ tọ́ wọn. Ẹ mọ̀ tó ṣẹlẹ̀, ẹ gbà, ẹ mú kejì, ẹ mú kíní tí ẹ kó dọ́dọ̀ mi rèé o. Ẹ dìde, ẹ lọ sórí Facebook, ibo lọ̀rọ̀ yìí ti lè yé yín o. Ẹ dìde. Ẹ dìde. Tẹ ẹni tẹ́ ń wò lórí lójú ìwòran yìí ń bẹ́ ríru ẹ rí ojú yẹn, ẹ rí pé ẹni tó ti jẹ, tó ti yó, ẹni tó ti tó tán rí nígbà ẹni tó ti tó tán lẹni tí ń bá yín sọ̀rọ̀. Ẹ rìn lọ, ẹ rìn lọ sí ibi tẹ́ ẹ ti wá jókòó. Mo fẹ́ kẹ́ ẹ padà wá jókòó ni. Mo fẹ́ kẹ́ ẹ lọ sórí Facebook, ẹ jọ̀ọ́. Ntẹ́ rí un ara ń tí à ń sọ lọ́wọ́lọ́wọ́ ni. Ntẹ́ rí ara ń tá à ń sọ lọ́wọ́lọ́wọ́. Ẹ lọ sórí Facebook. Alhaji Wahab, ẹ máa bọ̀ sà. Ẹ lọ orí Facebook ní o, orí Facebook, torí pé yóò papọ̀ mọ́ ń tẹ̀ ń gbọ́ lórí rédíò. Ẹ jókòó, bá mi hold the chair yẹn, ẹ jẹ́ kán jókòó, ẹ jẹ́ kán jókòó. Allah, kábíyèsí, kábíyèsí Ọlọ́run. Ìgbà mo gbọ́ pé, torí mo ti ṣiṣẹ́ lórí ọ̀rọ̀ yín, mo ti tìkìrun délé nìgan, mo ti rìnrìn àjò lórí ọ̀rọ̀ yín. Ìgbà mo gbọ́ pé ẹ láwọn ọmọ tẹ́ ẹ̀ rán lọ skul ńgbà kan, ẹ àwọn ọmọ ọlọ́mọ, ẹ láwọn tí ẹ ra irinṣẹ́ fún rí, ẹ láwọn tí wọ́n ń ṣẹ̀kọ́ṣẹ́ lọ́wọ́ kó tó di pé ọ̀rọ̀ tó ṣẹlẹ̀ ṣẹlẹ̀. Mo ní Ọlọ́run ìdẹ́yàngùn, Ọlọ́run ìdẹ́yàngùn. Ẹ jẹ́ ká bẹ̀rẹ̀ ìrìn àjò, bó lọ̀rọ̀ ṣe rí báyìí. Ẹni tí mò ń wò yìí, ẹni tó ti tó tán, tó ti jẹ, tó ti mu, tó ti tún ran àwọn míì lọ́wọ́ ńgbà kan rí ni, torí ńgbà mo ṣiṣẹ́ lórí ẹ̀ tí mo bá bọ̀ nù. Ó ṣe wá jẹ́ pé ìrìn àjò wa rí báyìí. Bó ni ìrìn àjò ṣe bẹ̀rẹ̀ sà? Kí ni ìrìn àjò ayé yín títí di àsìkò tí ìrìn àjò eléyìí tún bẹ̀rẹ̀?
Ẹ ṣé, mo dúpẹ́ sà. Orúkọ mi ni Alhaji Abdulwahab Ademola. Wàhálà ìbẹ̀rẹ̀ ní November 2021 nígbà tí mo ní accident. So accident yẹn ó affect ẹsẹ̀ ọ̀tún mi. Bí mo ṣe bẹ̀rẹ̀ sí ní lọ sọ́tún lọ sósì from one hospital to another. So at the end of the day, mo padà land sí LAUTECH lọ́ṣogbo. So mo wà ń bẹ̀ for over 2 weeks. Gbà tí ò sí improvement, there was a day tí wọ́n ti tún fún mi ní abẹ́rẹ́ ń bẹ̀, tí wọ́n fún mi ní overdose. Bí mo ṣe lọ wọ coma nìyẹn. Gbogbo hospital ni mo dàrú. I did not know. Mo kàn bẹ̀rẹ̀ sí ní sáré káàkiri ní ibì kan lójú sánmọ̀. So
Ẹ̀yin ríra yín tẹ̀ ń sáré kiri ibì kan lójú sánmọ̀.
mo ń sá eré. Ibì kan wà tí wọ́n lẹ tiles bíi òpó báyìí. Mo wá lọ ń yípo òpó yẹn. Tí n bá ti yípo òpó yẹn, èmi mò ń sá eré. Gbogbo gbà yẹn, mo ti ń da gbogbo wọ́ọ̀dù rẹ̀, mi ò mọ̀. Wọ́n kì mí mọ́lẹ̀, gbogbo nọ́ọ̀sì, àwọn ọmọ mi, wọ́n ti kì mí mọ́lẹ̀ tí wọ́n àwọn ọmọ yẹn ti ń sunkún. So Bí mo ṣe jí, ah, tara mi balẹ̀, mo ní I have to leave this place. Ọlọ́run ló dé kí n kúrò ń bẹ ibẹ̀ ní LAUTECH ní ìbá kú sí.
LÓgbómọ̀ṣọ́?
Ní Lóṣogbo.
Àbí lÓṣogbo?
So
Ní 2020?
That was 2021.
21.
Yes sir, December.
Ẹ̀dẹ̀ l'accident lásán?
Accident.
Ẹsẹ̀ yín ti fọ́ lójú accident àbí ẹ ti forí jànlẹ̀ àbí kinní kan?
Ẹsẹ̀ nìkan mo fi ṣe ẹsẹ̀ nìkan, just minor thing. Bẹ́sẹ̀ ẹsẹ̀ bẹ̀rẹ̀ sí ní bàjẹ́, bó ṣe bẹ̀rẹ̀ sí ní bàjẹ́ nìyẹn.
Lọ.
So tí n ṣe gbà tí mo dẹ̀ dé ẹ, tí mo wá kúrò, mo sọ fún LAUTECH, mo ní I am leaving the, mo kúrò bíbá ilé ní kó kò sẹ́ni tó lè sọ o. Ọlọ́run ló ní kí ohun yẹn jáde lẹ́nu mi, torí nígbà yẹn mi ò mọ̀ pé kò sí ẹ̀jẹ̀ nìkan lára mi mọ́. Mo kàn rí i pé mi ò kì í sùn, màá máa pariwo lóru ní nọ́ọ̀sì, ẹ wá fún mi lábẹ́rẹ́ oorun, ẹ wá fún mi lóògùn oorun.
Kábíyèsí.
Ọmọ mi á lọ gbé, ó lọ gbé fan, standing fan kan wá.
Kò sáyè púpọ̀, mo fẹ́ káwọn èèyàn kàn rí sport kìíní yẹn.
So bí mo ṣáà ṣe kúrò ńbẹ̀ nìyẹn. Àwọn kan wá kí mi, mo fẹ́ lọ sí picket, wọ́n ní kí n má lọ sí picket. Wọ́n gbé mi lọ sí hospital, private hospital kan lÓgbómọ̀ṣọ́. Bí mo ṣe dé Ògbómọ̀ṣọ́, àwọn yẹn ní àwọn ò lè gbẹ̀sẹ̀ lọ́wọ́ mi, pé kí n máa lọ sí LAUTECH. Mo ní mi ò lè lọ sí LAUTECH.
Ẹ gbígbé yẹn kàn fẹsẹ̀ kọ lásán mọ̀lẹ́ pé.
Mo fi ṣèṣe ní accident.
Ee náà ni.
Ẹ, mo
Ẹ sọ pé kì í ṣe tó kò appear too serious.
It was not too serious, but ó ibẹ̀ fọ́ níbi àtàpàkò.
Àtàǹpàkò yẹn.
Bẹ́ẹ̀ ni, ó fọ́, so ẹ̀jẹ̀ wá jáde, wọ́n dẹ̀ rán, so wọ́n rán gbogbo alábi tí wàhálà ti bẹ̀rẹ̀ nìyẹn. So gbà tí mo ṣáà dé private hospital yẹn l'Ógbómọ̀ṣọ́, wọn làwọn ò lè gbẹ̀sẹ̀ yẹn lọ́wọ́ mi, so àfi tí n bá máa lọ sí LAUTECH. Mo ní experience mo ti ní lÓṣogbo, I will not want to have the same experience ní Ògbómọ̀ṣọ́. Bó ṣe refer mi sí Bowen University Teaching Hospital nìyẹn. Bí n ṣe débẹ̀ báyìí, doctor yẹn ní òun tiẹ̀ sọ̀rọ̀, ó là mọ́lẹ̀ ni. Ó ní, "Aláàjì," ó ní, "ẹsẹ̀ yìí," ó ní, "ẹ lè lo 5 days láyé mọ́."
Ha.
Ah, mo bú sẹ́kún. Ẹ jọ, mo ní àwọn twins, ọmọ kéékèèké tí mo bí sẹ́yìn kẹ́yìn, kò sẹ́ni tó máa bá mi tọ́ wọn. Ẹ jọ, wọ́n sábà má ṣe gé ẹsẹ̀ yẹn jọ yẹn nìyẹn.
Wọ́n gé ṣátàǹpàkò, wọ́n gé.
Wọ́n gé ẹsẹ̀ yẹn above the knee, wọ́n kọjá orúnkún sókè.
Ṣé ìjọ náà gé háú láti orúnkún yìí?
Bẹ́ẹ̀ ni sà, ìjọ yẹn ni wọ́n gé.
Oṣù kelo tẹ́ l'accident?
November ló bẹ̀rẹ̀. Wọ́n gé ẹsẹ̀ yẹn ní Friday, 7th January 2022. So wọ́n dá mi padà sí ward, wọ́n bẹ̀rẹ̀ sí wọ́n tọ́jú mi.
Ẹ̀yin tẹ́ ń gbọ́, ẹ rò pé bí ẹsẹ̀ nìkan là á fi mọ̀ tí a kàn fẹ́ sọ fún yín pé wọ́n gé ẹsẹ̀ Aláàjì. Irọ́ o, irọ́ o. Ọ̀rọ̀ ń tún kúrò lórí lẹ́yìn ìgbà tán gé ẹsẹ̀ tán, ó kúrò lórí ẹsẹ̀ o, ó tún lọ bòmíì. Ẹni bo ló lọ? Mò ń bọ̀. Ẹ̀yìn wọ́n gé ẹsẹ̀.
Bẹ́ẹ̀ ni sà.
Ní date wo?
7th January 2022. It was on a Friday ni wọ́n gé ẹsẹ̀ yẹn. So mo wá wà lọ́sítítù, wọ́n discharge me after 2 weeks. Mo bẹ̀rẹ̀ sí tọ́jú ẹsẹ̀ yẹn, but gbà tó di April 2022.
Ah, àwẹ̀, so calculate gbogbo time, how many minutes la máa need fún Kòtò Àánú? Oh, calculate ẹ, 40 minutes, ó ti kù 40 minutes sí ẹ. Ah, yí mi o, bó la ṣe fẹ́ ṣe? Ó yá.
So bí mo ṣe di April 2022, mo wá rí àwọn symptoms kan, mo lọ sí hospital, mo lọ complain pé ẹsẹ̀ kan kún yẹn ń gbọ̀n, mi ò lè fi dúró, ọwọ́ ń gbọ̀n, mi ò lè fi di fóònù mú nǹkan kan, mi ò lè fi jẹun.
Lẹ́yìn tán ti gé ẹsẹ̀ yẹn tán.
Bẹ́ẹ̀ sà. So
ṣebí kò yẹ kí nǹkan mi ò sí mọ́? Ṣèbẹ́sẹ̀ ni wọ́n ló ń dà yín láàmú tẹ́lẹ̀, wọ́n ti gé gbogbo ìbànújẹ́, gbogbo wàhálà tó wà níbi kíní, wọ́n ti gé mẹ́sẹ̀.
Bẹ́ẹ̀ni sà.
Wọ́n ti gé lọ.
Bẹ́ẹ̀ni sà. So wọ́n wá ṣáà ṣe test fún mi, wọ́n lọ pé doctor kan wá láti Ifẹ̀, ìyẹn ṣe test. I was admitted for 6 days. So wọ́n ní mo ní kidney failure.
Ẹsẹ̀ ni wọ́n gé o.
Bẹ́ẹ̀ni sà.
Ó ti wá síbi kidney báyìí.
Bẹ́ẹ̀ni. So mo ṣe bẹ̀rẹ̀ sí ní padà lọ ṣe dialysis nìyẹn in that same Ògbómọ̀ṣọ́ Bowen University Hospital náà mo ti ṣe dialysis immediately, but gbà tó máa fi di August, dialysis yẹn ò work mọ́.
Bowen.
Mo ti tóbi, ẹsẹ̀ kókùn yẹn gan ti tóbi rẹpẹtẹ, so mi ò lè sùn, mi ò lè fẹ̀gbẹ́ ọ̀tún lélẹ̀, mi ò lè fòsì lélẹ̀, mi ò lè fẹ̀yìn lélẹ̀. Ikọ́ bad gan, ara ń yún mi, ẹ̀jẹ̀ ń gbẹ ṣáá ni. So mo wá padà lọ sọ́sítù, mo ní, "What is the solution?" Wọ́n ní àfi tí n bá lọ ṣe transplant. Ha, ó tèlò tán máa ń ṣe? Wọ́n ní, ah, owó tó pọ̀ ní o, nǹkan kan ní o. So àwọn èèyàn mi gan tó tiẹ̀ wọ́n ń ṣe tán wọ́n ń wò mí, tán wọ́n ń kí mi, wọ́n ṣe gbọ́rọ̀ pé mò ń wá 17 19 million, wọ́n ti sá.
Ó ti di kidney transplant. Everybody ó gbé ńlẹ̀.
So wọ́n kàn pè.
Àwọn tí wọ́n rà manage kinní kan thousand tán fi ń jẹun kankan tẹ wá ní kinní kan mílíọ̀nù ẹni tá a wá kí.
Gbàtí wọ́n gbélé, wọ́n nífẹ̀ẹ́ mi, bọ̀dùgbà tí ò sówó, wọ́n sá lọ. So nígbà tó sọ̀rọ̀ ṣáà ṣe, mo ní láti ta gbogbo properties mi. Mo ta lé, ta ọkọ̀. I sold four vehicles.
Mo ta gbogbo ẹ̀.
Alhaji.
So
Ẹ wò ó.
àwọn ọ̀rẹ́ mi ló ràn mí lọ́wọ́, wọ́n wá láti refer mi lọ sí Zenith Medical.
Ẹ ṣe Transplant yẹn ṣá?
Mo ti ṣe successfully.
Wọ́n yọ kidney yín?
Wọ́n ti.
Ta ló submit kidney fún? Ta ló fún yín ní kidney mi?
Ah,
Ẹ mọ bó ṣe jẹ́, owó lẹ san tí wọ́n ti wá gbé kidney mi.
owó ni mo san, wọ́n sábà Mo ti ṣe operation.
Ọlọ́run ti ṣe, everything ti wá wà okay.
Bẹ́ẹ̀ni sir.
Ha.
But problem is
But ẹsẹ̀ yìí, wọn ò rí dá padà o.
Wọn ò rí dá padà. Mi ò rówó ṣe artificial, mi ò dẹ̀ Mi ò rówó ṣe artificial leg.
Time ti lọ. Alhaji.
Àti rówó àti lọ fún medical check up l'Abuja, ó di wàhálà. Mi ò rówó rọ post kidney transplant drugs, ó dẹ̀ léwu gan. So those are my problems. Mo wá ń wo pé ẹ̀rẹ̀ owó yẹn ń gbà yẹn tí mi náà over 22 million. Àwọn kan, ẹnìkan wà nù wa tí kidney ẹ̀ fail, tí ò lo oògùn yẹn fún 4 days, wọ́n ní kó lọ mú 27 million wá. So bó mo ti fẹ́ rí adúrú owó yẹn ni mo fi sáré fún àánú.
Ẹ mọ̀ tó ṣẹlẹ̀. Ah, ó dùn mí pé kò sí àyè láti fẹlá lórí ẹ̀, torí gbogbo àwọn bí ìbéèrè kankan tó yẹ kí n béèrè, àlè béèrè gbogbo yẹn mọ́ báyìí. Ẹ bá ń pè díwé kó má bọ̀, àlè béèrè gbogbo ìbéèrè yẹn mọ́ báyìí. Ẹ ti jẹ́ ká kọ́kọ́ ṣe báyìí, bàbá tiẹ̀ padà wá ń jọ Monday, ṣe gbọ́? Ẹ jẹ́ ká kọ́kọ́ ṣe báyìí. Tí ológun dé tẹ ní ẹ fẹ́ kó gbọ́nà ẹ̀mí lọ́hùn, ẹ jẹ́ ká kọ́ bẹ̀rẹ̀ sí ní take care yẹn láti alẹ́ yìí. Ẹ understand? Ẹlẹ́ẹ̀rọ rógùn kankan mọ́ báyìí?
Mi ò rówó rógùn.
Gbogbo ẹ̀ ti dojú dé.
Mi ò rówó lọ fún medical
Báàgì ńlá tẹ gbé wá, tẹ kó oògùn oríṣiríṣi sí yẹn.
Bẹ́ẹ̀ sà.
Oṣù wà ń bí ni?
Ó wà ń bẹ̀.
O Monday, àwọn èèyàn mo fẹ́ kí wọ́n mọ̀ bọ́ ẹ jẹ́ pending Monday. Èló lẹ sọ pé ń ra oògùn ẹyọ kan yẹn náà, ká tiẹ̀ bóyá lè rí kan rà lọ́la? Èló lẹ As it is now, ètò ẹ need immediately now?
Ẹ̀yà wọn. Ìkan wà.
Èrò ẹ má kà ń kọ̀ọ̀kan. Èyí tẹ́ ẹ kà, tẹ́ ẹ sọ fún mi, ẹ ti kà á fún mi. Èló lẹ sọ pé a máa nídìí fún ìyẹn for now, emergency, emergently ni mo ṣe ní ká ẹ máa bọ̀ lálẹ́ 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 lálẹ́. Gbogbo ètò ẹ ṣírò pọ̀ yẹn, ẹ jẹ́ ká ṣe báyìí. Ẹ fi account number yín lẹ̀kẹ́ ẹ tẹ̀ ọkọ rí yẹn rà. Ẹ máa padà wá ní Monday.
Ọ̀rẹ́ sà.
Ẹ fi account number yín lẹ̀. Báǹkì wo ni?
Wema Bank.
Wema Bank, ok. Wema Bank, ok. Torí àwọn èèyàn yìí fẹ́ kí èèyàn wà nù nira. Àwọn kan ń go through kíní yìí táwọn tọ́lọ́run dẹ̀ yọ wọ́n, grace ni kí ẹ̀yin náà lè ní grace yẹn. Bó bá di Monday, ẹ̀ sì máa padà wá, but for ká lè rí oògùn ẹtẹ́ ní kò sí nǹkan tẹ́ máa lò over the weekend tí mo ṣe ní kẹ́ ẹ máa bọ̀ pé kẹ́ ẹ jẹ́ ká bẹ̀rẹ̀ ní èní. Ẹ jọ, kẹ́ ẹ lè rí yẹn rà níbí ọ̀la. Ẹ bá mi Wema Bank àbí?
Yes, sir.
Ẹ bá mi pa account number yẹn.
01.
01.
22.
22.
47.
47.
35.
35.
95.
95. Ok. Ẹni tẹ́ ẹ rí ìṣe bẹ́yìn náà ń wò, ẹni tó ti rí jájẹ, tó ti jẹ́yàn rẹpẹtẹ ni. Ẹni tí òun náà ti ń ran àwọn èèyàn lọ́wọ́ tẹ́lẹ̀ ni. Á wá wò pé kí ló ṣe jẹ́ pé irú alàgbà ẹni irú nǹkan yìí ṣẹlẹ̀ sí. Tí nǹkan bá ṣẹlẹ̀ sẹ́nìkan wá ní "Why me?" Ta wá ni kó jẹ́? Àmọ́ torí ipa àti kọrin àjò ẹ̀dá, ó nídìí. Àwa là mọ̀dí, Ọlọ́run mọ̀dí. Ó nídìí tí nǹkan ìfiṣẹ̀lẹ̀ sáláàjì. Ẹsẹ̀ ò sí ń bẹ̀ mọ́, kidney náà tún ní ìṣòro, wọ́n tún láti transplant clean kidney. Alàgbà yìí ti talé talẹ̀ ta gbogbo nǹkan tó ní kò àti jẹun dogun. Èmi gangan dìde àánú torí mi lè help ẹ̀ mọ́. Ẹ ní láti dìde àánú. Ẹ jẹ́ ká save life. Bàbá yìí kàn ń sọ̀rọ̀ fatafata yìí ni o. Engine tí wọ́n ríǹgẹ̀ ó ti ń ṣe fin. Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, Wema Bank ní báǹkì tí wọ́n ń lò. Wema Bank, 0122473595. Wọ́n káwọn oògùn yẹn hàn mí, wọ́n láwọn òrówó rà mọ́ látọ̀sẹ̀ tó kọjá, káwọn ò dẹ̀ fẹ́ bá a lọ báyìí pẹ̀lú gbogbo owó tó ti lọ sórí ìrìn àjò yìí, kò sí nǹkan kan mọ́. Mo lẹ́ ẹ̀yin ò ní lè fẹ́ fo ara yín hàn, ẹ̀ ní fẹ́ sọ̀rọ̀. Wọn láwọn ṣe tán gbogbo nǹkan tó bá àlàáfíà nìkan ló kù. Wema Bank, 0122473595. Tó bá di ọjọ́ Monday, a wàá sọ ọ̀rọ̀ yìí lódìdí, ṣùgbọ́n fún emergency yẹn ní etí a fi ṣe talẹ̀. Ẹ dìde fúyà bẹ́ẹ̀ ṣe máa ní Taofik.